Tún ti ṣẹlẹ̀ o, ó tún ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Hey! Àwọn ajínigbé tún gbìnàyà o. Èèyàn mẹ́ta ni wọ́n kó lọ. Kódà ẹ wá wò àwọn èèyàn bí wọ́n ṣe ń sá kíjokíjo o. Hey! Ọ̀rọ̀ tá a rò pé ó ti kú rewéregbò, àṣé kò tí ì kú. Àwọn ajínigbé wọ́n tún gbìnàyà o nípínlẹ̀ Ondo. Bó o ló ṣe ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ tún ká lọ o, ẹ ká lọ, ẹ tún wá gbọ́ tuntun o tó tún ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ òun la tún ti gbọ́ o, tí wọ́n sọ wípé àwọn ajínigbé kan tún gbìnàyà o lálẹ́ àná yìí. Òun ni wọ́n ní wọ́n gbìnàyà o. Kódà ẹni tó jẹ́ ọba aláyé ọ sọ̀rọ̀ o. Bàbá ọ̀hún jẹ́ Adínlẹ́wà Adéníyì. Bàbá sọ̀rọ̀, ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní wọ́n mọ̀ ya wọ̀lú ni o. Kódà wọ́n níbi tí wọ́n bá dé, wọ́n tún kọ́kọ́ sọ fún wa páwọn ń bọ̀, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì wá, wọ́n sì jẹ́ àwọn èèyàn gbé. Bó o ló ṣe jẹ́, ìlú kan tí wọ́n pè ní Ìsínígbó Òdegèdè ní apá abìkan tí wọ́n ń pè ní Ìgọba ní Àkúrẹ́ North Local Council Area nípínlẹ̀ Ondo. Òun náà ní jàǹbá ńlá yìí ti ṣẹlẹ̀ lálẹ́ àná o. Wọ́n ní kódà apá ibi tí wọ́n ti wá jí ìyàn gbé, wọ́n ní kò mọ̀ jìnnà rárá, kò mọ̀ jìnnà ságọ́ ọlọ́pàá. Wọ́n ní ibi tí wọ́n ti jíyàn gbé kò jìnnà rárá sí Police Secondary School tó wà ní agbègbè tó súnmọ́ ìlú Àkúrẹ́ gangan. Wọ́n ní bẹ̀ níṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀ o. Wọ́n wá sọ wípé nígbà táwọn kinní burúkú yìí tí wọ́n ya wọ̀lú, wọ́n ní wọ́n da jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ bolẹ̀ o. Bí wọ́n ṣe ń yìnbọn sókè lóní kàkàkà. Kódà èèyàn kan tó ní ká mọ̀ dàá kọ́ ọ́n, ó níṣẹ́ rí arákùnrin kankan tí ẹ̀ ń bẹ tó jẹ́ pé ẹ̀gbẹ́ ilé mi ló wà. Ó ní ìyàlẹ́nu mọ̀ ló jẹ́, bí eré bí àwàdà la mọ̀ pé àṣé kì í ṣeré bí àwàdà, àṣé ó kọjá bẹ́ẹ̀. Arákùnrin ọ̀hún tó tẹ̀síwájú. Arákùnrin kan tí wọ́n kàn tiẹ̀ ó sọ̀rọ̀, ó ní ṣe rí àwọn ajínigbé yìí, wọ́n ti kọ́kọ́ wá ń gbà kan o, tí wọ́n wá jí àwọn èèyàn mẹ́rin gbé. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ṣe wá, orí kó èèyàn kan lọ, orí kó yọ láàrin àwọn èèyàn yìí. Kódà ó ní bí eré bí àwàdà mọ̀ la pè é. Ó ní ọ̀rọ̀ tá a rò pé bí eré bí àwàdà, ó mọ̀ ti dòótọ́. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn wá ń sọ. Kódà ẹ̀ tó wá jẹ́ ọba aláyé, ọba Adéníyì, ló tún wá ń sọ, ó níjọba ìpínlẹ̀ Ondo ẹ̀ mọ̀ gbà wá, èyí tó mọ̀ dé ní agbègbè wa, tó dé bá wa nílùú wa yìí, ó mọ̀ kọjá bẹ́ẹ̀. Ó ní àwọn ajínigbé tó wá ya wọ̀lú tí wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ní kódà jìnnìjìnnì mú àwọn èèyàn, ọkàn àwọn aráàlú gan ò balẹ̀ torí wípé tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀. Wọ́n lélẹ́yìí tún ga o. N tó ṣẹlẹ̀ lálẹ́ àná ni o, ni wọ́n ní wọ́n ya wọ̀lú, wọ́n ya bòlú, wọ́n yìnbọn sókè, wọ́n rọ̀jò ìbọn, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n jí àwọn èèyàn mẹ́ta, kódà òní wọ́n jí gbé lọ. Ọba aláyé tó wá bá Gẹ̀ẹ́sẹ̀tì yẹ iléeṣẹ́ ìròyìn kan, ó bá wọn sọ̀rọ̀, ó ní ẹ̀bẹ̀ mọ̀ làwọn mọ̀ ń bẹ̀ ìjọba, kíjọba ó mọ̀ dákun, kán mọ̀ dákun, kán mọ̀ pèsè ààbò gidi. Gbogbo àwọn tí wọ́n sì ti kó lọ, kí wọ́n gbìyànjú kí wọ́n bá wọn ṣe kíni, kí wọ́n bá wọn gbà wọ́n padà wípé kódà wọ́n ní àwọn àjọ Àmọ̀tẹ́kùn náà wípé àwọn ti sọ̀rọ̀ ọ̀hún, àwọn ti sọ létí wọn o, àwọn ti jẹ́ kán mọ̀ o, báwọn ẹni bí ọ̀hún bí wọ́n ṣe dé tí wọ́n sì wá jí àwọn èèyàn gbé, wọ́n láwọn ti sọ létí àwọn àjọ Àmọ̀tẹ́kùn o, pé káwọn náà gbìyànjú pé kí wọ́n bá wọn ṣe kíni, pé kí wọ́n gbìyànjú kí wọ́n gbà wọ́n àti gbogbo àwọn èèyàn tí wọ́n ti kó lọ, kí wọ́n bá wọn gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Ìgbà táwọn ìwé ìròyìn iléeṣẹ́ ìròyìn Gẹ̀ẹ́sẹ̀tì tí wọ́n wá kàn sí àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ondo wípé ẹ gbọ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́, agbẹnusọ àwọn ọlọ́pàá ìyẹn Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, wọ́n kàn sí, ṣùgbọ́n ìyá yẹn ò ṣe kíni, kò tí ì fèsì o, wípé àwọn sì ń wo ohun tí ó ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ òun la gbọ́ wípé àwọn ajínigbé wọ́n tún ṣọṣẹ́ o nílùú Àkúrẹ́, lólùlú ìpínlẹ̀ Ondo ni o, nílùú kan tí ò jìnnà sílùú Àkúrẹ́, òun ni wọ́n ti ní àwọn ajínigbé ọ̀hún wọ́n ṣe kíni, wọ́n ṣọṣẹ́ o. Wọ́n wá ń kígbe wípé ẹ mọ̀ gbà wá o, tẹni tó dé la rí o, àmọ́ tẹni tó ń bọ̀. Èmi kàn tó ní ká tó já eléyìí sí yín létí ni o, gẹ́gẹ́ bí ohun tá a máa ń sọ lọ́dọ̀ tiwa wípé wọ́n à ní jẹ́ kétí wa ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kójú wa ó fọ́ sí gbogbo àwọn ìròyìn ohunkóhun tó bá ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa, àwọn agbègbè wa.
Pàmò àṣèlérí pàmò jí ẹ mọ̀ mọ́ òun náà ló tún jẹ́ amú eléyìí wá fún wa o, pé kẹ́yìn náà lè mọ ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa o. Ìpínlẹ̀ Ondo làwọn ajínigbé tó ti ṣọṣẹ́ o lálẹ́ àná, àwọn kan tó ti wà lọ́gbà àwọn ajínigbé. Kọ́lọ́n kó kúkú mọ́ kó wa yọ ni. Bó bá jẹ́gbà àkọ́kọ́ ti yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì wa, ẹ má gbàgbé o láti bá a subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan ń bẹ wájú subscribe tó dàbí agogo báyìí, ẹ tẹ̀ ẹ́, notification bell ni. Bá a bá ń ṣe gbogbo àwọn ètò wa lọ́wọ́, òní ò mọ̀ sọ fún yín bá a ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ti wá tẹ̀ tán, kíní kan tẹ́ bá ti tẹ̀, option tó pọ̀ ní ó gbé wá, all yẹn ni ọ̀rá gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo ètò tá à ń ṣe pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́yìn náà mọ̀ gbádùn. Ẹ wo, kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Báwọn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fún wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.